Orúkọ Jésù. Wo tó àtagbára, ó ṣé bàbá. Ó ṣé, a gbé ọ ga fún ohun tó ń ṣe. A yìn ọ́ lógo fún oore ọ̀fẹ́ tó fún wa lẹ́ẹ̀kan sí. Ẹni mọ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọ́pẹ́ wa. Ìwọ tí gbogbo ọpẹ́ yẹ, ìwọ tí gbogbo ìyìn yẹ. We lift our voice in praise to you, Daddy, because you are faithful and righteous God, because you are holy and kind. You are good to us in every areas of our life. Ìdí tá a fi mú ọpẹ́ wá fún ìwọ Ọlọ́run láàárọ̀ yìí rèé. Fún oore tó ń ṣe, fún oore ńlá tó dáwọ́lé, fún oore ńlá tó ń parí, tó máa parí nínú ayé wa. Fún oore gbogbo, oore gbogbo, oore ìgbà gbogbo. We lift our voice in praise to you. A yìn ọ́ láàárọ̀ yìí. A gbé ọ ga, ìwọ tó pọ̀ nípa àti agbára. A yìn ọ́ láàárọ̀ yìí fún iṣẹ́ rẹ. A yìn ọ́ láàárọ̀ yìí fún ògo rẹ. A yìn ọ́ láàárọ̀ yìí fún ẹwà rẹ, bàbá. Ẹni mọ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Bàbá, Olúwa gbàyìn. Jésù, a yìn ọ́ fún ohun tí wàá ṣe lọ́wọ́lọ́wọ́ yìí. A yìn ọ́ fún ohun tó ti parí o. A yìn ọ́ fún iṣẹ́ ìgbàlà. A yìn ọ́ fún oore ọ̀fẹ́ tó fún wa. A yìn ọ́ fún àánú tá a rí gbà. A yìn ọ́ fún orúkọ rẹ tó ju gbogbo orúkọ lọ. Jésù ọmọ Ọlọ́run, Olúwa gbọpẹ́. Olúwa gbàyìn. Bàbá, gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo, Olúwa dáríjì. Olúwa fẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ wá. Ayé wa ìjórà àánú gbà. Oore ọ̀fẹ́ rẹ kó dájú. Ẹwà rẹ kó pọ̀ sí. A ó sì yìn ọ́ lógo. Láì lórúkọ Jésù Kristi. Olúwa àti Olùgbàlà wa. Àmín. Ọmọ Ọlọ́run, láàárọ̀ yìí bẹ̀rẹ̀ sí gbé Jésù ga fún ohun tó ṣe ní ayé rẹ̀. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, ọba tí ò fi ọ́ sílẹ̀ fún ìgbà kan rí. Ọba tí ò jójú tì ọ́. Ọba tó jẹ́ kí ojúmọ́ rí mọ́ bọ̀. Ọba tí ò jẹ́ ó sọnù. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Onítọ́jú wa. Aláàbò Góṣẹ́nì. Ẹni tí ń pa Ísírẹ́lì mọ́ tí kì í tòògbé. Ẹni tí ń pa Ísírẹ́lì mọ́ tí kì í sùn. Ìpamọ́, aláàbò, ìrànlọ́wọ́, ìgbàlà wa. Lift your voice, bless him this morning. Thank him for what he has done for you. Thank him for what he has prepared to give to you. Dúpẹ́ fún ohun tó ṣèlérí láti ṣe. Dúpẹ́ fún ohun tó ṣe pápátá nínú ayé rẹ lónìí. Bẹ́ẹ̀ kó gbé Ọlọ́run ga, bẹ́ẹ̀ kó yìn ín. Jésù o ṣé o. Ẹni mọ Ísírẹ́lì o ṣé. Alágbára gíga o ṣé. Alágbára ní Síónì, mo yìn ọ́. Wọ́n tó pa mí mọ́ lọ́wọ́ ewu gbogbo. Wọ́n tó pa mí lọ́wọ́ ewu gbogbo. Thank you, Lord, for your protection. Thank you, Lord, for your grace. Thank you, Lord, for your mercy. Thank you, Lord, for your kindness. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Mo fẹ́ kó o gbé Ọlọ́run yìí ga ni. Jésù o ṣé. Alágbára gíga o ṣé o. Ìwọ ìrànlọ́wọ́ mi bí ìsádi agbára mi. Jésù mà ṣe. Olùpèsè ní gbogbo ọ̀nà. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Thank him for your life. Thank him for everything. Dúpẹ́ fún ìlérí ọ̀rọ̀ rẹ̀. Dúpẹ́ fún agbára rẹ̀ lórí ayé rẹ̀ sẹ́. Thank him for what he has for you. Thank him for what he has prepared. Dúpẹ́ fún ohun tó ti ṣètò fún ọ. Dúpẹ́ fún ohun tó ṣe lọ́wọ́lọ́wọ́. I want you to begin to thank him. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ọba tó fi agbára fún wa. Ọba tó ràn á lọ́wọ́. Ọba tó dojú ìgbàgbọ́ tì ọ́. Jésù mà ṣeun o. Ẹni máa Ísírẹ́lì o ṣeun. Ìwọ lọpẹ́ yẹ olóní bàbá. Ìwọ lọpẹ́ yẹ olóní ọmọ. Ìwọ lọpẹ́ yẹ olóní ẹ̀mí mímọ́ o. Àtóbi jù, o ṣeun. Ìwọ lọpẹ́ yẹ, ìwọ Lọ́pẹ́ yẹ olóní bàbá. Ó ṣé bàbá. Ìwọ lọ́pẹ́ yẹ olóní ọmọ. Ìwọ lọ́pẹ́ yẹ olóní ẹ̀mí mímọ́ o. Atóbi jù, ó ṣeun, ọwọ́ rẹ̀ dà. Lọ́lọ́run ńlá, alágbára ni bàbá. Abániṣe òde ọ̀run, Olódùmarè bàbá mi o. Ó ìwọ lọ́pẹ́ yẹ olóní bàbá ayérayé. Ìwọ lọ́pẹ́ yẹ olóní ọmọ. Abániṣe, ìwọ lọ́pẹ́ yẹ olóní ẹ̀mí mímọ́ o. Atóbi jù, ó ṣeun, abániṣe òde ọ̀run ńlá. Ìwọ lọ́pẹ́ yẹ olóní bàbá. Ọpẹ́ yẹ ọ́. Ìwọ lọ́pẹ́ yẹ olóní ọmọ. Abániṣe, ìwọ lọ́pẹ́ yẹ olóní ẹ̀mí mímọ́ o. Àtóbi jù, ó ṣeun. Ìwọ lọ́pẹ́ yẹ o lóní bàbá. Ìwọ lọ́pẹ́ yẹ olóní ọmọ. Ìwọ lọ́pẹ́ yẹ olóní ẹ̀mí mímọ́ o. Àtóbi jù o, ó ṣeun. Ìwọ bàbá lọ́pẹ́ yẹ. Ó ṣé o, óyá óyá, Mẹ́sàáyà, ọpẹ́ yẹ ọ́. Ìwọ lọ́pẹ́ yẹ. Ó ṣé o, Mẹ́sàáyà, kábíyèsí, ó ṣé o, Olódùmarè. Abániṣe òde ọ̀run, bàbá mi. Kábíyèsí, ó ṣé o, Elédùmarè, bàbá ńlá. Ọlọ́run tó lágbára bí ó bàtà gbára. Óyá óyá, lónìí mo fẹ́ kó gbéga sẹ́, ó jí ọ sí ìmọ́lẹ̀ alààyè. Ó pa ọ́ mọ́, ó dá ọ sí o. Kábíyèsí, o ṣé o, bàbá mi. O ṣé Olódùmarè, alágbára gíga. Ah, mo mọ́pẹ́ wá. Ẹ ṣé o, ẹ ṣé o, Olúwa, mo mọ́pẹ́ mi wá. Ẹ ṣé o, ẹ ṣé o, mo mọ́pẹ́ wá ni mo mọ́pẹ́ wá, kábíyèsí. Ẹ ṣé o, ẹ ṣé o, Olúwa, mo mọ́pẹ́ mi wá. Ẹ ṣé o, ẹ ṣé o, Olúwa. Ọpẹ́ rẹ dà níwájú Olúwa o, bàbá mi ńlá, alágbára gíga, bàbá ńlá, kábíyèsí, o ṣé o, bàbá mi. Óyá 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 óyá, ọpẹ́ rẹ dà, ijó rẹ dà? Ó mo mọ́pẹ́ wá. Ẹ ṣé o, ẹ ṣé o, Olúwa, mo mọ́pẹ́ mi wá. Ẹ ṣé o, ẹ ṣé o, Olúwa.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó pọ̀ nípa àtagbára. Mo fẹ́ kó o dúpẹ́ lọ́wọ́ Jésù yìí, ọba tó ṣàánú fún ọ, ọba tí ò dúdú ìgbàgbọ́ tì. Mo fẹ́ kó o dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, ọba tó lágbára lórí ohun gbogbo. Jésù mà ṣeun fún orí ọ̀fẹ́. Jésù mà ṣeun fún àánú tá a rí gbà. Fẹ́ kó o dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Somebody lift your voice and just begin to thank him. Ó tọ́pẹ́, ó jọpẹ́ lọ. Ọ̀rọ̀ mi tọ́pẹ́, ó tún jọpẹ́ lọ. Ọ̀rọ̀ mi tọ́pẹ́, ó tún jọpẹ́ lọ. Ọ̀rọ̀ mi tọ́pẹ́, ó tún jọpẹ́ lọ. Bàbá, ọ̀rọ̀ mi tọ́pẹ́, ó tún jọpẹ́ lọ. Ọjọ́ òní bá mi láyé, ó tún bá mi láyé. Ọ̀gá ògo tilẹ̀ fọhùn wípé ire ni fún mi. Ọ̀rọ̀ mi tọ́pẹ́, ó tún jọpẹ́ lọ. Ó bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ṣàánú fún. Father, we thank you, Lord. We lift our voice to you this morning because you are faithful and righteous God. Olótìtọ́ ni ọ́ ní gbogbo ọ̀nà. Thank you, Father. In Jesus' name, we pray. Ká pe Jésù láàárọ̀ yìí. In any areas that I have sinned against you, Ọlọ́run, gbogbo tí wọ́n bá ti ṣẹ̀ sí ọ, Olúwa, dárí àìṣedéédé mi gbogbo jì. Ó ní ìdáríjì ń bẹ lọ́wọ́ Ọlọ́run, ó ní kí a lè máa bẹ̀rù rẹ̀. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù dáadáa. Ẹni mọ Ísírẹ́lì, gbogbo ibi tí n bá ti ṣẹ̀ sí ọ, Olúwa, dárí àìṣedéédé mi jì. Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo èyí tó ní mú ọ kó o gbọ́ ohùn mi. All my sin that will not allow you to hear my voice. Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo èyí tí ò ní jẹ́ kí ọ̀rọ̀ rẹ kó wá sí ìmúṣẹ nínú ayé mi. Ẹ kó porúkọ Jésù dáadáa lọ́wọ́lọ́wọ́ báyìí. Olúwa, dárí àìṣedéédé mi jì. Forgive me all my sins and cleanse me from all my iniquities. Olúwa, dárí àìṣedéédé mi jì. Fi ẹ̀jẹ̀ ńlá rẹ wẹ̀ mí. Ìwọ ẹ̀jẹ̀ Jésù, wẹ̀ ayé mi. Ẹ̀jẹ̀ Jésù, fọhùn lórí ayé mi. The Bible told us that the blood of Jesus speaks better things than the blood of Abel. Kí ẹ̀jẹ̀ Jésù kó fọhùn àánú sórí ayé rẹ láàárọ̀ yìí. Olúwa, ẹ̀jẹ̀ Jésù, fọhùn lórí ayé mi tọmọtọmọ. Ìwọ ẹ̀jẹ̀ Jésù, kàtóyà kàtó kàpàrúsà tálímàkàtà. Ẹ pe orúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù, wẹ̀ mí. Wẹ̀ mí lábọ̀ mọ́, wẹ̀ ayé mi lọ́wọ́lọ́wọ́ báyìí. Ask the blood of Jesus Christ to cleanse you. Ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ilé rẹ, kó wẹ̀ ọ̀nà rẹ gbogbo. Ó yá, pe orúkọ Jésù mi tó wàṣẹ́. Olúwa, fi ẹ̀jẹ̀ ńlá rẹ wẹ̀ mí. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn. Ó yá, fi wẹ̀ ayé mi. Ó yá, fi wẹ̀ ọ̀nà mi. Orúkọ Jésù. Ó yá yá yá, pẹ̀ fún ẹ̀jẹ̀ Jésù yìí. Ẹ̀jẹ̀ rẹ ló ń wò mí sàn. Bẹ́ẹ̀ kó béèrè fún ẹ̀jẹ̀ náà. Ẹ̀jẹ̀ rẹ ló ń wò mí sàn. Ẹ̀jẹ̀ rẹ ló ń gbà mí là. Ẹ̀jẹ̀ rẹ, ẹ̀jẹ̀ rẹ, ẹ̀jẹ̀ rẹ ló ń wò mí sàn. Ẹ̀jẹ̀ rẹ, ẹ̀jẹ̀ rẹ, ẹ̀jẹ̀ rẹ ló ń wò mí sàn. Ẹ̀jẹ̀ rẹ ló ń wò mí sàn. Ẹ̀jẹ̀ rẹ ló ń gbà mí là. Ẹ̀jẹ̀ rẹ, ẹ̀jẹ̀ rẹ, ẹ̀jẹ̀ rẹ ló ń wò mí sàn. Ẹ̀jẹ̀ rẹ ló ń gbà mí là. Ẹ̀jẹ̀ rẹ ló ń gbà mí là. Ó, Rẹ̀, ẹ̀jẹ̀ rẹ̀ ló wò mí sàn. Ẹ̀jẹ̀ rẹ̀, ẹ̀jẹ̀ rẹ̀, ẹ̀jẹ̀ rẹ̀ ló wò mí sàn. Ẹ pe orúkọ Jésù. Ẹ̀jẹ̀ kó fọhùn jáde nítorí ayé mi lónìí. Ibi báyìí pé ẹ̀jẹ̀ Jésù fọhùn rẹ̀ jáde. Let that blood speak better things in your life this morning. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù. Ìwọ ẹ̀jẹ̀ Jésù, fọhùn lórí ayé mi gbogbo. Ìwọ ẹ̀jẹ̀ Jésù, fọhùn lórí ayé àwọn ọmọ mi gbogbo. Ìwọ ẹ̀jẹ̀ Jésù, speak this morning. Fọhùn jáde lórí ìtẹ́ àánú lọ́wọ́lọ́wọ́ nítorí tèmi. Ó yá, ẹ̀jẹ̀ Jésù, fọhùn. Kàyàtò kò brada suko tóli nana soda prendo síkẹtẹlẹbọ. Ọlọ́run lanu kó gbàdúrà, kó porúkọ Jésù mi tó wà sẹ́. Kí ẹ̀jẹ̀ Jésù kó fọhùn. Kí ọwọ́ ikú kó kú o. Kí ọwọ́ àrùn kó fi ayé rẹ sílẹ̀. Ẹ pe orúkọ Jésù. Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn. Ó yá, ó yá, ó yá, ó yá. Fọhùn jáde nítorí ayé mi sẹ́. Let that blood speak concerning your life. Kí ẹ̀jẹ̀ náà kó fọhùn jáde. Kí ọwọ́ ogun kó kúrò. Kí ọwọ́ ìjà kó fi ayé rẹ sílẹ̀. Ẹ̀jẹ̀ náà fọhùn jáde. Kí ayé mi kó gba ìdáláre. Oh, Makaili Masaida. Ẹ pe orúkọ Jésù. Let that blood speak concerning your life. Ẹ̀jẹ̀ náà kó fọhùn nítorí ayé rẹ tọmọtọmọ. Ẹ pe orúkọ Jésù. Ìwọ ẹ̀jẹ̀ Jésù. Ìwọ ẹ̀jẹ̀ Jésù. Fọhùn jáde. Fọhùn jáde kí ayé mi kó rí ẹ̀tọ́ tiẹ̀ gbàṣẹ́. Ó yá yá, màmá, gbàdúrà. Orúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù, fọhùn nítorí tèmi. Kémi náà rí ẹ̀tọ́ tèmi náà gbà láyé. Kí ayé má jẹ kọ́ má jẹ tiẹ̀ mọ́gún. Kàtá yẹ máa kó ṣàtà. Kí ọ̀tá má jí tiẹ̀ tiẹ̀ gbé. Ó yá, porúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù, fọhùn. Dá mi láre láàárọ̀ yìí. Tú mi sílẹ̀ láàárọ̀ yìí. Ṣe mí lógo láàárọ̀ yìí. Sọ mí dọmọ láàárọ̀ yìí. Gbè mí níjà láàárọ̀ yìí. Ṣe tèmi fún mi láàárọ̀ yìí. Níbo ló wà sẹ́? Ẹ̀jẹ̀ Jésù kó ṣe tiyín fún yín. Kó dá yín láre. Kó ràn yín lọ́wọ́. Kó gbè yín níjà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá. Lórúkọ Jésù. Olúwa, mo tọ̀ wá fún ìṣẹ́gun. Fún mi ní ìṣẹ́gun láàárọ̀ yìí. Olúwa, mo tọ̀ wá. Fún mi ní ìṣẹ́gun láàárọ̀ yìí. Give me the victory this morning. Olúwa, mo tọ̀ wá. Ìwà ayé mi yìí, ó yá, gba ìṣẹ́gun. Ọwọ́ ikú kó kú o. Ọwọ́ àrùn kó fi ayé rẹ sílẹ̀. Ìwà ayé mi yìí, ní orúkọ Jésù, ó yá, gba ìṣẹ́gun láàárọ̀ yìí. Ọmọ Ọlọ́run, lanu kó gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù. Olúwa, fún mi ní ìṣẹ́gun láàárọ̀ yìí. I need victory this morning. Ask the Lord to give you that victory that you are praying for. Kí ìṣẹ́gun kó dé bá ọ láàárọ̀ yìí. Olúwa, fún mi ní ìṣẹ́gun láàárọ̀ yìí. Ìwọ ọwọ́ ikú, ìwọ ọwọ́ àrùn, ní orúkọ Jésù, fi ayé mi sílẹ̀. Ẹ pe orúkọ Jésù. Olúwa, fún mi ní ìṣẹ́gun láàárọ̀ yìí. Orúkọ Jésù. Olúwa, fún mi ní ìṣẹ́gun láàárọ̀ yìí. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa, mo dọ́dọ̀ Jésù, mo débẹ̀ o. Mo dọ́dọ̀ Jésù, mo débẹ̀ o. Ibi orí mi á ti dára, mo débẹ̀ o. Bóyá óyá, mo dọ́dọ̀ Jésù, mo débẹ̀ o. Ó ti dé. Mo dọ́dọ̀ Jésù, mo débẹ̀ o. Ó ibi orí mi á ti dára, mo débẹ̀ o. Bóyá óyá, kọlọ́run kó torí rẹ ṣe. Oníkọlọ́run kó tó ayé rẹ ṣe sẹ́. Ó ti débẹ̀ ọ̀dọ̀ Ọlọ́run. Kó gbé ọ, kó san ọ́ láyé, kó gbé ọ níjà, kó jà fún ọ gbogbo ẹ̀tọ́ gbogbo. Bàbá, mo dọ́dọ̀ Jésù, mo débẹ̀ o. Bàbá mi, mo dọ́dọ̀ Jésù, mo débẹ̀ o. Óyá óyá yìí ní orí mi á ti dára.
Dọ́dọ̀ Jésù, mo débẹ̀ o. Mo dọ́dọ̀ Jésù, mo débẹ̀ o. Alágbára, ibi orí mi á ti dára, mo débẹ̀ o. Kábíyèsí, ṣe ìyanu, alágbára gíga o, nawọ́ agbára jáde nínú ayé àwọn èèyàn yìí. Olódùmarè, nawọ́ agbára o. Ogun ilé kó padà, ogun òde kó fi ayé rẹ sílẹ̀. Mo dọ́dọ̀ Jésù, mo débẹ̀ o. Abániṣe, mo dọ́dọ̀ Jésù, mo débẹ̀ o. Òòyì orí mi á ti dára, mo débẹ̀ o. Mo dọ́dọ̀ Jésù, mo débẹ̀ o. Mo dọ́dọ̀ Jésù, mo débẹ̀ o. Ibi orí mi á ti dára, mo débẹ̀ o. Ẹ pé orúkọ Jésù, atóríṣe tó orí mi ṣe lónìí. Olúwa, gbé ọwọ́ ọ̀tún lé mi lórí lónìí. Ọwọ́ agbára tí ó mú ẹ̀tọ́ mi jáde mi táyé gbé á sí. Orúkọ Jésù, ọwọ́ àánú bà lé ayé mi láàárọ̀ yìí. Kí gbogbo ìkólọ kó padà wá. Ọwọ́ agbára bà lé ayé ọmọ mi. Ọwọ́ àánú bà lé iṣẹ́ mi ṣẹ́. Kí iṣẹ́ rẹ má ṣe dìṣẹ́. Let the hand of God touch you wherever you are. Kọ́lọ́run kó gbé ọwọ́ ọ̀tún lé ọ lórí. Kọ́lọ́run kó gbé ọwọ́ agbára lé ọ lórí. Ọwọ́ tí ń gbáre sọnù kó kú. Ọwọ́ ajírégbé, ọwọ́ abanijẹ́, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Ìwọ tó ti ṣe a prayer yẹn, how many times today? 16 people. You follow 16 people. Find 16 people to send it to. Ẹ wá 16 people láti fún ẹ pé orúkọ Jésù. Olúwa, fún mú lọ síbi ààyè mi. Take me to my own place in life. Olúwa, mú mi lọ síbi ààyè mi. Olúwa, mú mi lọ síbi ààyè mi lẹ́nu iṣẹ́. Olúwa, mú mi lọ síbi ààyè mi. Take me to my own position. Take me to my own place in life. Olúwa, mú mi lọ síbi ààyè mi. Gbogbo alágbára tó gbàyè mọ́ mi lọ́wọ́, that have robbed you of your own position in life, gẹ́gẹ́ bí màmá, gẹ́gẹ́ bí ọkọ, òórí ààyè rẹ, òórí ààyè rẹ ṣe. Gbogbo agbára tó gba ààyè mọ́ mi lọ́wọ́, ẹni tó pọ̀ ní pàtàgbára, mú mi lọ síbi ààyè mi. Ẹ̀tọ́ mi jó tẹ̀ mí lọ́wọ́. Olúwa, mú mi lọ síbi ààyè mi. Gbé mi lọ sí ibi gíga. Sọ fún Jésù, gbé mi lọ sí ibi gíga. Olúwa, jọ̀ọ́ wá gbé mi sókè. Sọ fún Ọlọ́run. Olúwa, jọ̀ọ́ wá gbé mi sókè. Sọ fún Jésù. Gbé mi lọ sí ibi gíga nínú ọdún yìí. Gbé mi lọ sí, in this year, ibi gíga. Olódùmarè bàbá, Olúwa, jọ̀ọ́ wá gbé mi sókè. Ayé rẹ ò gbúdọ̀ ṣẹrú mọ́. Gbé mi lọ sí ibi gíga. Gbé mi lọ sí alágbára ibi gíga. Olúwa, jọ̀ọ́ wá gbé mi sókè. Olúwa, Olúwa, jọ̀ọ́ wá gbé mi sókè. Ọlọ́run, gbé mi lọ sí ibi gíga. Gbé mi lọ sí Sókè. Olúwa jọ̀ọ́, wá gbé mi sókè. Ẹ pe orúkọ Jésù. Olúwa, mú mi lọ síbi ààyè mi láyé. Gbogbo ààyè mi tí alágbára ti gbà lọ́wọ́ mi gẹ́gẹ́ bí bàbá tó rí bàbá ṣe. Gbogbo ààyè mi tí alágbára ti gbà lọ́wọ́ mi gẹ́gẹ́ bí ọmọ tó rọ́mọ ṣe fún òbí. Gbogbo ààyè mi tí alágbára ti gbà gẹ́gẹ́ bí aya èyí tí ò rí aya ṣe nílé ọkọ. Gbogbo ààyè mi tó ti gbà lẹ́nu iṣẹ́, èyí tó jókòó lé ibi tó yẹ kó o ti wà, ìwọ lọ́sìn náà káàkiri. Ẹ pe orúkọ Jésù. Olúwa, gba ààyè mi fún mi. Olúwa, gba ààyè mi fún mi. Take my own place for me, O God. Olúwa, gba ààyè mi fún mi láàárọ̀ yìí. Níbo ló wà? Pé orúkọ Jésù mi tó wà sẹ́. Ààyè rẹ tí ọ̀tá ti gbọ́wọ́sẹ̀ lé. Gbogbo ààyè tí alágbára ti gbẹ́sẹ̀ lé. O makanda limakusha tayada. Nanande limokosondo limatekete. Ó yá, ẹ gba ààyè yín padà. Ó makoto koto tó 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 tó. Jẹ́wọ́ agbára rẹ o. Kọ́lọ́run kó gba ààyè rẹ fún ọ. Jẹ́wọ́ agbára rẹ. Jẹ́wọ́ agbára rẹ. Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára. Óyá óyá, jẹ́wọ́ agbára rẹ. Jẹ́wọ́ agbára. Óyá, gbàdúrà. Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára lórí iṣẹ́ o, lórí ọmọ rẹ ni, lórí ilé rẹ o, kó jẹ́wọ́ agbára ní gbogbo ọ̀nà sẹ́. Let him manifest his power. Kí gbogbo rẹ kó wá, kó ògo kó bú jáde káyé rí. Bóyá ó yá, ṣe yanu, ẹlẹ́dàá mi, nínú ayé àwọn èèyàn yìí. Ṣe yanu, ẹlẹ́dàá mi, ní gbogbo ọ̀nà wọn ṣe. Ṣe yanu, ẹlẹ́dàá mi. Óyá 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 óyá, ṣe yanu nínú ilé wọn o, lórí ọmọ gbogbo. Ó ẹlẹ́dàá mi, óyá óyá, bàbá, ṣe yanu, Ọlọ́run mi. Àǹdàyàkà sódò bàkà sọ̀tò lè prada. Óyá óyá, gbàdúrà, kó náwó agbára jáde. Ṣe yanu, bàbá, jẹ́wọ́ agbára rẹ, jẹ́wọ́ agbára rẹ. Ọlọ́run ìyanu, jẹ́wọ́ agbára. Óyá óyá, jẹ́wọ́ agbára rẹ, jẹ́wọ́ agbára rẹ. Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára. Ọlọ́run mi, bàbá, bá mi wá rí o. Ọlọ́run mi, bàbá, bá mi wá rí o. Ògo ayé mi o, tọ́ta ti rí mọ́lẹ̀. Ògo iṣẹ́ mi o, tọ́ta ti rí mọ́lẹ̀. Gbàdúrà. Ọlọ́run mi, bàbá, bá mi wá rí o. Ẹlẹ́dàá mi, bàbá, bá mi wá rí o. Ó ògo ayé mi o, tọ́ta ti rí mọ́lẹ̀. Ah, ògo ayé mi o, tọ́ta ti rí mọ́lẹ̀. Bàbá, fi ìgbà yẹ mí, Olódùmarè. Káyé mi dùn bí oyin, kó dùn jóyin lọ, Ọlọ́run mi. Káyé mi dùn bí oyin lórí ọmọ, lórí iṣẹ́, káyé mi dùn bí oyin. Kọ́lọ́run fìgbà yáyé rẹ ní káyé mi dùn bí oyin lẹ́nu iṣẹ́ rẹ o, ní gbogbo ọ̀nà. Káyé mi dùn bí oyin. Ẹ porúkọ Jésù. Olúwa, gba àyè mi fún mi. Take my place for me, O God. Àwọn the Jebusite and the Hittite has occupied the land. And the Lord told the children of Israel, "I'm going to give you the land." People are there. The land that God gave them, people already possess it already. Wọ́n ti gbà á. Ọlọ́run sọ pé òun á sì gbalẹ̀ wọn fún wọn. Gbogbo ohun tó yẹ kó ti ní, kí Ọlọ́run kó gba ààyè rẹ fún ọ. Olúwa, gba ààyè mi fún mi sẹ́ẹ̀. Ní ọdún yìí, kọ́dún yìí tó parí, kí oṣù yìí tó lọ, kí èní tó lọ sẹ́ẹ̀.
Ẹni máa Ísírẹ́lì, gba àyè mi fún mi lórí ọmọ. Gba àyè ọmọ mi fún. Ó dọ́kọ́ ọmọ yẹn lọ́kọ o. Ó dọ́kọ́ ọmọ yẹn kó ríṣẹ́ o. Ó dọ́kọ́ o lè ṣe bí bàbá. Kó o má di gbẹ̀ntú. Kó o má di kúrẹ̀tẹ̀. Ó yá, ó yá, ó yá, ń bolo wàṣẹ́. Ní orúkọ Jésù. Kàlímà kó sàtólìmàtà. Kèdèlìmà kó ṣètẹ́lìmọ̀ kó ṣètè. Orúkọ Jésù. Àyè mi gbà. Ní orúkọ Jésù, gẹ́gẹ́ bí obìnrin láyé. Ní orúkọ Jésù. Olúwa, gba àyè mi fún mi. Gbogbo ipá tí bá mi ń dù ú. Gbogbo agbára tí ń lépa mi lórí rẹ̀. Gbogbo agbára tí ò fẹ́ kó bọ́ sí. Take my position for me, O God. Let me possess my possession. Níbo ló wà láàárọ̀ yìí? Gba àyè mi fún bàbá. Gba àyè mi fún bàbá. Gba àyè mi fún bàbá. Gba àyè wọn fún wọn sẹ́. Ní orúkọ Jésù. Ẹni máa Ísírẹ́lì, gba àyè wọn fún wọn. Gbogbo agbára tó ti gba àyè mọ́ wọn lọ́wọ́. Ní orúkọ Jésù, let the power be destroyed. Olúwa, gba àyè wọn fún wọn. Kó bọ́ sí fún yín láyé. Ojú ò ní tì yín. Àyè yín kó bọ́ sí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pé orúkọ Jésù. Májẹ̀mú má ṣe rere kó dópin inú ayé mi lónìí. Májẹ̀mú bẹ́ẹ̀ kó gbàdúrà. That covenant that you should not prosper. Gbogbo májẹ̀mú má ṣe rere tó bàjẹ́ nínú ayé mi lónìí. Olóyìn fi ń gbé tó fi ń gbé lágbètì. Olómú ẹlòmíín wọ aláwàtì. Májẹ̀mú má ṣe rere ni. Lábẹ́ májẹ̀mú yìí, ayé mi jáde ta. Ah, orúkọ Jésù. Lábẹ́ májẹ̀mú má ṣe rere. Májẹ̀mú má rọkọ, má rọmọ bí. Májẹ̀mú má ríṣẹ́. Má rí ìwé ìgbélùú. Kí ìrìn àjò má gbé ẹni náà. Ẹni tí ti rìnrìn àjò láti jọ yìí. Ẹ pe orúkọ Jésù. Lábẹ́ májẹ̀mú má ṣe rere. Ayé mi jáde. Ogun ìdílé tó tì mí bẹ̀, ó yá, parẹ́ lónìí. Ọ̀rọ̀ èèyàn tó gbé ayé mi síbẹ̀, parẹ́ lónìí. Gbogbo ipá èèyàn tó tì mí síbẹ̀, parẹ́ lónìí. Ó yá, màmá ń bolo wà? Orúkọ Jésù, orúkọ Jésù. Lábẹ́ májẹ̀mú má ṣe rere. Àìlì màkó sàdá. Pinnu ẹbí wọn ju bẹ́ẹ̀ lọ. Pinnu ẹbí wọn ń ga. Pinnu ẹbí wọn rọ́wọ́ yọ. Pinnu ẹbí wọn rí nǹkan gbà. Lábẹ́ májẹ̀mú yẹn, jáde síta láàárọ̀ ìní. Ní orúkọ Jésù, jáde, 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 jáde. Olùgbàlà, let God bring out of that covenant, that covenant not to prosper, that covenant not to move forward, not to have what you're supposed to have, not to do what you're supposed to do, not to be where you're supposed to be. Under that covenant this morning, lábẹ́ májẹ̀mú yẹn, ní orúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run, ẹ gbé mi síta. Májẹ̀mú ìbàjẹ́ di asán lórí mi lónìí. Májẹ̀mú ìbàjẹ́ di asán lórí ọmọ mi lónìí. Májẹ̀mú má ṣe rere, májẹ̀mú má rọkọ, májẹ̀mú má rọmọ bí, má ríwé ìgbélu ní kàtà yìí màsátà kó o ṣẹ́ kó má pè ọ́ ní orúkọ Jésù. Lábẹ́ májẹ̀mú ayíre dànù, lábẹ́ májẹ̀mú ajíregbé asọ̀rẹ́dòfo. Ó yá, ó yá, ó yá, ó yá, jáde síta. Ó màkàndàyà kò sótótótótóté. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo lérò pé ẹ̀ ń gbọ́ mi dáadáa. Mo fẹ́ kó o sọ ìjẹ́wọ́ ìgbàgbọ́ rẹ sí fún Jésù lọ́wọ́lọ́wọ́. To confess of your faith before the Lord this morning. Mo máa, mo máa, ó yá, ó yá, mo máa pálágbára ní Jésù. Mo máa, ó yá, ó yá, mo máa sọ bẹ́ẹ̀. Mo máa pálágbára ní Jésù. Mo máa alágbára ni. Mo máa, ó, mo máa pálágbára ní Jésù. Mo máa, ó yá, gbàdúrà. Mo máa bàbá mi, mo máa pálágbára ní Jésù. Sọ fún Ọlọ́run, ó lágbára o, alágbára ni. Ó máa ka tàtàtàtàtà. Mo ní Jésù, alágbára ni ọ́, alágbára ni ọ́, Olódùmarè ńlá. Mo máa, mo máa, ó, mo máa pálágbára ní Jésù. Mo máa lórí ayé mi.
Mo mọ̀, mo mọ̀ pálágbára ní Jésù. Mo mọ̀, mo mọ̀, mo mọ̀ pálágbára ní Jésù. Pé Jésù yẹn tó gbàgbọ́, I believe you put your trust in him. Call that Jesus that you have submit your life to. Ẹ pé Jésù, ìwọ Jésù tó lágbára lórí ohun gbogbo. Lo agbára rẹ lórí ogun ayé mi láàárọ̀ yìí. Báwo ló ṣe mọ̀ pé Jésù lágbára? How do you know that Jesus Christ is powerful? It's not by only somebody is telling you, it's by you experiencing it too. Which I believe Jesus Christ wants you to experience it, not just only somebody is telling you that Jesus Christ is powerful, but also you experiencing those things in your life. The manifestation of Jesus Christ himself in your life. That's what God wants us to have. Not only I'm telling you, Jésù lágbára, Jésù lè yanjú ìṣòro rẹ. Tó yẹ pé o bá ń gbọ́ tó gbọ́ tó gbọ́ tí ò farahàn, ìtàn ni. It's just a story. Téèyàn ò rí pàṣẹ rẹ̀ nú ayé èèyàn, kò make it has no meaning, it has no sense. Kò ní ìtumọ̀ fún ẹni yẹn pé Jésù lágbára bọ̀ ìṣòro ẹ wà ńbẹ̀. Jésù lágbára, ìṣòro ẹ ò rọ́nà àbáyọ. Jésù lágbára ẹ tó bá lágbára, kí ni ìṣòro ayé mi wá ṣe? I know it can take us to a process. Jesus can, yeah, I know that. But ìparí rẹ̀ ni pé kò rí ìyanu agbára náà. Bẹ́ẹ̀ ni, whether life or death, bóyá kúkú sí ìyè, ìparí ẹ̀ ni pé kéèyàn rí Jésù yẹn bí alágbára. O ò gbúdọ̀ gbọ́ pé Jésù ní agbára kó o má rí agbára náà. Ẹ pe orúkọ Jésù, ìwọ Jésù, lu agbára rẹ nú ayé mi láàárọ̀ yìí. Fi agbára rẹ hàn lórí ọ̀nà mi gbogbo. Mẹ́kọ̀ọ́ porúkọ Jésù kí Jésù lu agbára rẹ̀. Agbára rẹ̀ tó fi ń jẹ́ Ọlọ́run. Agbára rẹ̀ tó fi ń yí ayé ẹni padà. Agbára rẹ̀ tó fi ń tún orí ṣe. Agbára rẹ̀ tó fi ń ran ayé ẹni lọ́wọ́. Agbára rẹ̀ tí ń gbé orí ẹni sókè. Agbára rẹ̀ tí ń darí ayé ẹni padà fún ọ. Agbára rẹ̀ tí wọ́n fi rọ́mọ bí tó fi rí tiẹ̀ bí láyé. Táyé ò ní jẹ ọmọ gún. Jésù, lu agbára rẹ lórí ayé mi lọ́wọ́lọ́wọ́. Àìlì màkàórí ṣàìrà. Ìwọ Jésù, lu agbára ẹnu ayé àwọn èèyàn yìí. Ìwọ ogun ilé kó padà. Ìwọ ogun òde padà sẹ́. Ìwọ Jésù, lu agbára lórí ayé àwọn ọmọ àwọn èèyàn yìí. Holy macau ṣàìrẹ̀ kàtàlì. Gbogbo ọwọ́ gbàgbọ́ kọ́wọ́ tí ayé ti gbélé wọn lórí. Ọwọ́ náà kó kú o. Ọwọ́ adáyé ẹni dúró. Ọwọ́ máa ṣe rere. Ọwọ́ máa fọhùn jáde. Ó yá, ìwọ Jésù, láàárọ̀ yìí. Àì màsáyà náwó agbára jáde. Kí ogun lè padà pàwátá. Kí ìdààmú kó dópin. Kí gbogbo ìjì ọ̀tá kó fẹ́ dànù. Yìí kàtàwù ṣàtàlì màkàsàdà. Kí etí àwọn èèyàn yìí kó gbọ́ ire. Kí ojú wọn kó rí. Ìwọ Jésù, màtọ́lì màkúṣàtàlìà. Náwó agbára jáde. Dùà dùà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ẹ pe orúkọ Jésù, gbogbo ohun tí ayé fi so ayé mi mọ́lẹ̀ já lónìí. Wọ ayé mi kúrò lọ́wọ́ ìgbèkùn. Ohun ẹ̀mí ó lágbára ju physical thing lọ. Tí ìṣẹ́gun ò bá ti wà nínú ẹ̀mí, ìṣẹ́gun ò lè ṣẹlẹ̀ lójúkorojú o. Kò sí bó ṣe ẹni á kà máa le kò ní rí bá. Jákọ́bù ó mọ ohun tí ẹ̀mí ó lọ pé lẹ́ni yìí lòun ò ní gbà. Ohun tí tó bá sọ ohun ẹ̀mí sínú ayé òun. Ísọ̀ ẹ̀gbẹ́ rẹ̀ náà mọ̀. Gbàgbà àbúrò ẹ ti jí, ó ti jíire ẹgbẹ́ lọ, kò ní ẹjọ́ máa gbé lọ náà. Tí ẹ nìyẹn mo gbélé fún. Ah, ó ní bàbá ó ní lọ. Ó ní ò ní lọ bàbá. Ó ní ò ní lọ. Ó ní àfi tí wọn náà bá sọ nǹkan sínú ayé òun nìkan ló kù. Ó ní bàbá ò ní lọ dòdò. Torí ohun tí wọ́n mú ẹ̀mí jẹ́, tí ò bá ti ní ìṣẹ́gun nínú ẹ̀mí, ìṣẹ́gun ara jìnnà o, ìṣẹ́gun iṣẹ́ jìnnà, ìṣẹ́gun àṣeyọrí jìnnà. Ó dájú kó la kó mú rárá dá. The spiritual things determine the physical thing. Ọ̀pọ̀lọpọ̀ wọ́n ti parí iṣẹ́ ẹ̀ lóru àná láàárọ̀ ìlápẹ̀rẹ̀ pé kíní kan wẹ́rẹ́ kẹ́tẹ́kẹ́ ṣe.
Kíní kan ṣe wọ́n ti parí iṣẹ́ lóru àná ni. Ohun ẹ̀mí ti ṣẹlẹ̀ nínú ayé ẹ̀. Wọ́n á kàrà gbé hàn lọ́jọ́ kejì. Ọ̀pọ̀lọpọ̀ ogun ẹ̀mí lẹ̀ ń jà. Ó náà kó o borí ogun ẹ̀mí yẹn. Tí yóò bá sì borí ogun ẹ̀mí, ojú ogun korojú ẹ lójúkorojú èèyàn ò rí. Oní Jacob ó fi ìjà sí. Put on that great fight with that angel. It's a spiritual thing. He fought with him. At the end, he has the victory. Ó ní o sì bọ́ Ọlọ́run àtẹ̀yàn jà, o sì borí. Ìwọ gan ó dẹ́ kó jà, ó dẹ́ kó jà lọ́wọ́ aléniká. Kọ́lọ́run kó já ayé rẹ gbà. Àní ẹ pe orúkọ Jésù. Ìṣẹ́gun ayé mi farahàn. Ìwọ ọ̀nà mi là láyé. Ó yá, ó yá, ó yá láàárọ̀ yìí. Ìṣẹ́gun ilé mi farahàn. Ìwọ ọ̀nà mi là láyé. Ó yá, ó yá, pọ orúkọ Jésù. Ó yá, let the victory manifest. Let there be a great way out for you. Àmọ́ Ọlọ́run lanu kó gbàdúrà. Ìṣẹ́gun mi farahàn. Ìwọ ọ̀nà mi là láyé. Ojú ò gbúdọ̀ tì mí. Kàdálì máa kó pẹpẹ sẹ tẹ́tẹ́. Robaku pẹpẹ sotolia. Ó yá, ìṣẹ́gun rẹ kó farahàn. Ó dán kí ọ̀nà tiẹ̀ kó là. Agbẹ́ndá kó fi ọ́ lẹ̀. Ó yá, ó yá, màmá, pé orúkọ Jésù. Ọ̀nà rẹ kó là. Ọ̀nà mi là. Ọ̀nà mi là. Ọ̀nà mi là. Ìwọ ọ̀nà mi là. Ọ̀nà ò gbúdọ̀ dí mẹ́mi wá. Ìwọ ọ̀nà àti ṣe rere. Ìwọ ọ̀nà àti rọ́mọ bí. Ìwọ ọ̀nà àti rọ́kọ. Là fún mi sẹ́. Ọ̀nà àti débi ilẹ̀ ìlérí mi. Ó yá, là. Adé ọ̀nà kú o. The one that blocks your way. Abọ̀nàjẹ́ kú o. Asọ̀nàdòfo ẹ gbogbo agbá tó mú ọ ṣìnà kó kú o. Àlá tó mú ayé rẹ ṣìnà wọn rere. Ó yá, ó yá, bọ́lọ́ wa màmá. Ikababo satote libakata. Kai Masaida, thank you, my daddy. Oh, thank you, Holy Spirit. In Jesus' name, we pray. Orúkọ Jésù. Olúwa dá òjò náà padà. Sójò fẹ́ràn láàárọ̀ yìí. Èrò bẹ́ẹ̀. Ó sì lè lọ títí ìrọ̀lẹ́. Ẹ pe orúkọ Jésù. Olúwa dá òjò náà padà. Gbogbo agbára tó ní kí òjò ìbànújẹ́ rọ̀ nílé mi o. Agbára tó ní kó kó lákòtì. Every power that want the rain of shame in your life. Òjò yàtọ̀. Ẹni tó òjò kan wà, òjò àṣẹ, òjò dáadáa ni. Ṣùgbọ́n òjò ìtìjú wà. Ìgbà tó bá ti múra gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́, tó ti kún gèlè, tó ti kún páńké rẹ, tó ti ṣàṣì, tí gbogbo ẹ̀rú kẹ́kẹ́kẹ́, gbogbo ẹ̀ tán náà lẹ̀, òjò yóò bá wọ̀ṣì ẹ̀wé gidi gangan, yóò tutù. Bàtà gan tójú ẹ̀ tẹ́kan ẹ̀kan ọ̀bá sọnù, ẹlòmíì àti ró gẹ́gẹ́rẹ́ kẹ́kẹ́kẹ́, tójò bá gba mọ́ǹta lámọ̀ pé òjò afẹniṣẹ̀sín rèé. Ayé rẹ̀ òjò afẹniṣẹ̀sín, òjò ìbànújẹ́, Olúwa dá padà. Gbogbo agbára tó ń béèrè fún kó rọ̀ lórí ayé mi o, Olúwa dá padà sẹ́. Ìwọ òjò tìjú ètò fẹ́ fàyè mi sí yẹ̀yẹ́, that rain of shame, ìwọ òjò ẹ̀gàn ètò fẹ́ dójú tì mí o, ní kàbàbọ̀ sọ̀tò kò gbúdọ̀ rọ̀. Ìwọ òjò àánú rọ̀. Orúkọ Jésù, ìwọ òjò àánú rọ̀. Sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́. Let that rain of blessing, let that rain of favor, let that rain of glory, let that rain of a new thing, let that rain of fruitfulness kó rọ̀ sórí ayé mi. Ìwọ òjò àánú rọ̀ sórí ayé mi sẹ́. Gbogbo òjò tìjú, gbogbo òjò ẹkún ètò fẹ́ mú èso ìbànújẹ́ wá, gbogbo òjò èyí tí ó fẹ́ fún ohun tí ayé gbìn sínú ayé mi tó lòdì fún eléso kó parẹ́. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Òjò ìbùkún yóò sì rọ̀, yóò rọ̀ sórí mi. Òjò ìbùkún yóò sì rọ̀, yóò rọ̀ sórí mi. Gbà tó bá rọ̀, gbà tó bá rọ̀, Yóò tù mí. Béèrè fún sẹ́. Òjò ìbùkún yóò sì rọ̀, yóò rọ̀ sórí mi. Gbà tó bá rọ̀, gbà tó bá rọ̀, gbàdúrà, gbà tó bá rọ̀, ara yóò tù wá. Ó bàbá, òjò ìbùkún yóò sì rọ̀, yóò rọ̀ sórí mi. Mo fẹ́ kó bèrè, ask for that rain to begin to rain over your life. Gbà tó bá rọ̀, gbogbo ohun tó ti gbìn láyé, òjò àánú kó rọ̀ sí i. All what you have worked for, all what you have planted, béèrè fún òjò àánú kó rọ̀ sí i, kó mú oore jáde fún ọ. Òjò ìbùkún yóò sì rọ̀, yóò rọ̀ sórí mi. Gbà tó bá rọ̀, gbà tó bá rọ̀, ara yóò tù wá láyé. Òjò ìbùkún yóò sì rọ̀, yóò rọ̀ sórí mi. Kó rọ̀ kíákíá. Gbà tó bá rọ̀, gbàdúrà ni. Gbà tó bá rọ̀ ó, ara yóò tù wá. Bàbá, òjò ìbùkún yóò sì rọ̀, yóò rọ̀ sórí mi. Ẹ bí orúkọ Jésù, ìwọ òjò àánú rọ̀ sórí ayé àwọn ọmọ mi gbogbo. Gbogbo òjò ẹkún, gbogbo òjò adójútini, that rain of shame, that rain of disappointment, òjò afẹ́ ẹ̀gàn sí ayé ẹni, ìwọ òjò yìí kò lórí ọ̀nà mẹsẹ̀. Ìwọ òjò àánú ni kó rọ̀, èyí tí ó mú èso ògo wá jáde fún mi. Let that rain, there shall be showers of blessing. If God, the Bible declared the showers of blessing, mean that there must be another showers too. Yàdánà makope rusateli masato e. Ẹ bèrè fún òjò náà kó bẹ̀ sí rọ̀. Olúwa, jẹ́ kí òjò rọ̀ sínú ayé àwọn èèyàn yìí. Ìwọ òjò àánú rọ̀. Let that be rain, kó oríire yẹn gbà. Kí contract yẹn kó bọ́ sí fún wa. Let what you have applied for, that you receive it. Kó o ṣàánú àgọ́ ara. Kó o rọ́mọ bí láyé. Ìwọ òjò rọ̀. Ọyá ọmọ Ọlọ́run lánàá kó gbàdúrà. Kàdóbàkúṣà tó bẹ̀rẹ̀ pẹ̀tẹ́. Bí orúkọ Jésù, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, mo gbàdúrà fún ojú òní tì ọ́. Àmín, ṣàmín dáadáa. Mo gbàdúrà fún yín láàárọ̀ yìí. Ojú òní tì yín. Àmín. Ẹ lọlé olóòṣà tó bá yẹ kó sì máa ń lọ lọ wo Jésù dáadáa. Ẹlòmíì ṣe tírì mẹ́ta ẹ pé yẹn ló sì ń ṣe tí ìgbàgbọ́ rẹ̀ ò tí ì mọ̀nà dóko. Gbogbo ọ̀nà lọ́nà, gbogbo ọ̀nà kọ́ lọ́nà. Jésù sọ pé èmi ni ọ̀nà. Jésù ó sọ pé èmi ni ọ̀nà, òtítọ́, and not in his own time. Mo ti rẹ́ni sọ fún pé láyé tiẹ̀ ń gbà yẹn ló lọ ló jẹ́ ọ̀nà, ẹlòmíì lọ́nà báyìí. Ó ní èmi ni ọ̀nà, kò dúró lórí ọ̀nà nìkan, àti ìyè ẹ o, life ẹ o. Mo gbàdúrà lórúkọ Jésù. Jésù tó tọ̀ wá láàárọ̀ yìí, ó jí láàárọ̀. Mo ti ríyàn rí pé tó bá jí láàárọ̀, ìdí òòṣà ẹ̀ ló ń lọ, alago pápápápápápá, yóò bẹ̀rẹ̀ sí lù ú. Bẹ́ẹ̀ ni dáadáa.
Ìdí òòṣà rẹ̀ ló mọ lu aago, ló mọ ṣe, ló mọ pariwo. Ṣùgbọ́n ìwọ ò lọ sídìí òòṣà. Jésù ló sọ pé o gbẹ́kẹ̀lé. Jésù ló sọ pé o gbàgbọ́. Ayé sì wá ń retí Jésù yìí kó dìde fún ọ. Ah! Lórúkọ Jésù, mo ní ayé sì wá ń retí Jésù yìí kó gbé ọ níjà. Ayé sì wá ń retí Jésù yìí kó jà fún ọmọ rẹ sẹ́. Ayé sì wá ń retí Jésù yìí pé Jésù sọ pé ó ló mọ̀. Ó màkàlì sáwùrẹ̀ pàwọ́rì sáìdà. Láàárọ̀, ìwọ Jésù, ayé ń dòdì ọ́. Wọ́n fẹ́ rí ògo ìṣẹ́gun, wọ́n sì fẹ́ rí agbára rẹ̀. Háì màsáì, mo fẹ́ kó gba ìjà ayé àwọn èèyàn yìí jà. Ó màkàórí sáìdà, mo fẹ́ kó mú ẹkún ayé àwọn èèyàn yìí kó dópin. Àǹdàyé màkàpẹ̀rù sáìdà, mo fẹ́ kí Jésù kó gba ìjà yín jà. Mo fẹ́ kó mú ẹkún yín dópin. I want this Jesus to fight your battle. Your word told us, "Hold your peace, for your Lord, your God, will fight your battle." Ní orúkọ Jésù, ó yá, dìde kó gbé wọn níjà. Àmín. Ó ṣàmì dáadáa. Makai Masaya. Gbogbo tó jẹ́ sọkún lónìí. Ní orúkọ Jésù, gbogbo omijé gbogbo, every tear, gbogbo omijé inú, ayé máa kọ́ pẹ̀rú ṣáìdà. Mo ké pe ìwọ Jésù lórí ọ̀rọ̀ ayé àwọn èèyàn yìí. Àìlè máa ká pẹ̀rú ṣáìdà. Mo wo bí tó ti wá ìrànlọ́wọ́ fún ayé wọn sẹ́. Mo bí tó ti wá àtúnṣe fún ayé wọn sẹ́. Ó yá, ṣe láàárọ̀ yìí. Àmín. Ṣàmì dáadáa lórúkọ Jésù. Mo bí tó ti wá ìrànlọ́wọ́. Mo bí tí àwọn èèyàn ti wá ọ̀nà àbáyọ. Ìwọ ọ̀nà là. Àmín. Ó ọ̀nà òkè ń dín mọ́jọ́. Ìkàbọ̀ sàtà àṣẹ Ọlọ́run ni. Ó lè máa kálí máa kú ṣètẹ̀lẹ̀. Nínú àndẹ́lẹ́ mọ́kọ́ pẹ̀rù sáìlà. Ìwọ ọ̀nà òkè ń dín mọ́jọ́. Ní orúkọ Jésù. Gbogbo ọ̀nà tó ti dí. Gbogbo ọ̀nà tí ayé ti pa. Ó yá, là láàárọ̀ yìí. Àmín. Open. Ìkà sódàdà kùsàtè. Robakute kelimoko ṣàtà. Gbogbo ọwọ́ alágbára. Gbogbo ọwọ́ alágbára jírégbé. Gbogbo ọwọ́ alágbára banijẹ́. Gbogbo ọwọ́ alágbára sọ́ni dànù nínú ayé àwọn èèyàn láàárọ̀ yìí. Ní orúkọ Jésù, kó parẹ́. Àmín. Ajírégbé ènìyàn kó ta kó sàtà. Gbogbo ìjì tí ń fẹ́ ìkàndò bàkú sàtà èyí tí mú ìdààmú wá. Gbogbo ìjì tí ń fẹ́ tí mú ìpọ́njú, every storm ayìlìmọ̀ kó pa ṣáìrà tètè kó pẹ̀rù sẹ̀dẹ̀. Olúwa bọ̀ wí láàárọ̀ yìí. Àmín. Ayé yìí kò gba àtúnṣe. Àmín. Ṣàmì dáadáa. Unumba kutakunana makutekelibo librendo sutekete. Ayé yìí kò rí ìrànlọ́wọ́. Àmín. Gbogbo ogun adó ti ayé ẹni, gbogbo ogun agbé ayé ẹni ṣánlẹ̀, ogun adójútì iṣẹ́ ẹni láyé, ogun má rí ṣe má rọ̀nà àbáyọ. That battle in your life that said there's no way out for you. O bá gbàwẹ̀ jù bẹ́ẹ̀ lọ, o bá sákiri, ogun májẹ̀mú bàjọ́ ti ní májẹ̀mú pẹ̀lú ìran rẹ ni ẹnẹni makapa tètè díà. Gbogbo ogun olúfisùn ìdí ń fẹjọ́ rẹ sùn, ogun ẹ̀jẹ̀ ní orúkọ Jésù, ogun nǹkan mi ní àì màsáì lórúkọ Jésù láàárọ̀ yìí, ó yá kó parẹ́. Àmín. Ó màkàílì màsáìlà. Gbogbo alágbá tí ń bu yẹ̀pẹ̀ lé ọ lórí pé ò ní jẹ́ èèyàn, ní orúkọ Jésù, ọwọ́ yẹn kó gbẹ. Àmín. Ṣàmì dáadáa. Ó màkàílì màsáìlà. Alágbá tí ń bu yẹ̀pẹ̀ lé ọ lórí pé ò ní jẹ́ èèyàn, ọwọ́ yẹn lórúkọ Jésù kó sọ agbára nù. Àmín. Ní orúkọ Jésù láàárọ̀ yìí, ẹ̀rí bá ti ṣe. Àmín. O láàárọ̀ yìí, ẹ̀rí ọ̀nà gbégbà. Àmín. Let your miracle manifest to you láàárọ̀ yìí lórúkọ Jésù. Olúwa kó jẹ́wọ́ agbára ẹ̀nu ayé yìí. Àmín. Kójú kó ti ọ̀tá. Àmín. Kójú kó ti ogun náà. Àmín. Ẹ fi ọ̀rọ̀ yín lọ ẹnì kankan. Ọlọ́run lẹ gbójú sókè sí. Ó ní èmi ó gbójú mi sórí òkè wọn ni, níbo màá ti rí ìrànlọ́wọ́? Ó ní ìrànlọ́wọ́ mi ó tọwọ́ Olúwa wá. Ọlọ́run tó ẹ sọ pé kó ìrànlọ́wọ́ wá lọ́wọ́ látọ̀dọ̀ rẹ̀, ó yá kó yàn da ìrànlọ́wọ́. Àmín. Ó ní ìrànlọ́wọ́ mi ó ti ọwọ́ Olúwa wá. Látọwọ́ Olúwa láàárọ̀ yìí, from the hand of God, receive your help. Ẹ gba ìrànlọ́wọ́ yẹn níbikíbi tẹ́ ti ń wá, ẹ gbà á níbikíbi tẹ́ ti ń fẹ́, Ẹ gbà ní orúkọ táyà nànànà ní sọtẹ́lìà. Níbikíbi tẹ́ ti ń béèrè rẹ̀, ẹ gba ìrànlọ́wọ́ yẹn, ẹ gbà láàárọ̀ yìí, ẹ gbà. Ọmọ rẹ kó gbà, ayé rẹ kó gbà, iṣẹ́ rẹ kó gbà, alágbára kó sọnù. Bẹ́ẹ̀ ni ó sì rí. Gbogbo èèyàn tó mọ ọ̀nà rẹ, gbogbo èèyàn tó mọ ìṣírí rẹ, gbogbo èèyàn tó mọ ìgbésẹ̀ rẹ láyé, ìtò nígbà àwọn mọ̀ ọ́n, àwọn mọ ibi tí ó yà sí, àwọn mọ ohun tó ṣe, Olúwa kó dí wọn lójú. Àmín. Ṣàmì dáadáa ní orúkọ Jésù. Arógo bògo jẹ́ tí wà ní ayé rẹ sẹ́, ẹni tí ń wádìí ìṣeré rẹ káàkiri pé kí ló tún kù nú ayé ẹ̀, wọ́n mà fẹ́ ràn lọ́wọ́, pé kí ló tún kù nú ayé ẹ̀, wọ́n mà ní kó wá lọ́la, pé kí ló tún kù nú ayé ẹ̀, pé wọ́n fẹ́ fún ní ohun rere. Ó yá, ní orúkọ Jésù, k'Olúwa kó dójú tì. Àmín. Ogun yìí, lórúkọ Jésù, kò ní borí ẹ. Àmín. Ohun tó ń ṣẹlẹ̀ ní ayé rẹ lónìí, èyí tó mú ọ sọkún, ohun tó ń ṣẹlẹ̀ ní ọ̀nà rẹ lónìí, èyí tí ò jẹ́ kí ayọ̀ kún, eléyìí tó mọ̀ àtẹléyìí tó mọ̀, yíkaba ṣáìdà kàtàkàtà, mo bẹ̀ Ọlọ́run alààyè tó rán mi níṣẹ́, ní orúkọ Jésù, kó gbé mi. Àmín o, lórúkọ Jésù. Kàdáyà makosata ó dẹ̀ makotalia. Whatever thing that's in your life, whatever battle that's the one that you know, the one that you can identify, I speak by the authority of the Lord. Let Jehovah God swallow it this morning. Olúwa kó gbé mi. Àmín. Kó orí bá ti ṣe. Àmín. Mo ní kí orí ọ̀nà àti ẹgbẹ́ gbà. Àmín. Gbogbo èèyàn tó wọnú àdúrà ìwà láàárọ̀ yìí, ẹ gbárí Olúwa. Àmín. Ẹ gbà ògo Olúwa. Àmín. Ẹ rí ìrànlọ́wọ́. Àmín. Ẹ rí àánú gbà. Àmín. Ọlọ́run lẹ bá sọ̀rọ̀, ọba tó ju ọba lọ, ẹni tó ní ayé àtọ̀run lọ́wọ́ lẹ bá sọ̀rọ̀. He consult no one for him to help you. Kò béèrè lọ́wọ́ ẹnikẹ́ni láti ràn ọ́ lọ́wọ́ pé àbáwo la ṣe fẹ́ ṣe báyìí o. Bẹ́ẹ̀ ni, kò béèrè lọ́wọ́ ẹnikẹ́ni báwo ká la fẹ́ ṣe fún. Kò bẹ ẹnikẹ́ni nítorí ọ̀rọ̀ rẹ pé ẹ jọ ẹ bá mi filẹ̀. Òun lálágbá lórí ohun gbogbo, alágbá lórí ohun gbogbo ni ọba lórí, is the king over it all. Alágbára lórí ohun gbogbo ni, alágbára lórí ohun gbogbo ni. Kò bẹ̀yàn láti ràn ọ́ lọ́wọ́, kò lè bẹ̀yàn láti ṣàánú fún ọ. Ohun tó bá sọ bẹ́ẹ̀ ni, kò sì sẹ́ni tó lè dá dúró. Ọ̀rọ̀ rẹ̀ agbára ni, ọ̀rọ̀ rẹ̀ àṣẹ ni. Olúwa bá láàárọ̀ yìí, ó yá rí ìyanu ẹ̀. Àmín o, lórúkọ Jésù. Ó yá rí ògo rẹ̀. Àmín. Ọlọ́run, ṣe bó ṣe tó. Àmín. Ṣe bó ṣe tó ní ayé àwọn èèyàn yìí, ayé wọn kò mọ̀ ọ́. Gbogbo tí ogun ilé dóde ọ̀ sí, gbogbo tí ogun òde dóde ọ̀ sí, ogun tí ogun ọ̀rẹ́ dóde ọ̀ sí, ní orúkọ Jésù, ọ̀run kó palẹ̀ wọn mọ́. Àmín. Ṣàmì dáadáa. Ogun ẹlòmíà dóde pé ó wọlé ọkọ ní ẹfílẹ̀ ẹjọ́ máa jó kẹ́kẹ́kẹ́, ilé ọkọ ni ó ti rí tiẹ̀. Ẹlòmíà, ogun àdóde lórí ọmọ ni kò jẹ́ wọn mọ́ nípa ẹgbàgbé ẹ̀, á jẹ́ kó ṣiṣẹ́ kó má rojú ọmọ jẹ. Ibi tí ogun lé dóde ọ̀ síṣẹ́, ibi tí ogun òde dóde ọ̀ sí, ní orúkọ Jésù, ẹ̀yin áńgẹ́lì tí ń ṣáájú, ẹ palẹ̀ wọn mọ́. Àmín. Let the angels of God. Kò ní kó má rìnrìn àjò, ó fẹ́ kí ìṣeré jìnnà sí ọ ní. Ní orúkọ Jésù, mo sọ láàárọ̀ yìí, níbikíbi tó bá dóde ọ̀ sí, ọ̀nà lẹ́nu iṣẹ́ ni, lórí ọmọ ni, ní àgọ́ ara ni, ní orúkọ Jésù, ọjọ́ alẹ́ rẹ ni, òwúrọ̀ rẹ ni, ibi tí ogun náà bá dóde ọ̀ sí, ní orúkọ Jésù, ọ̀run palẹ̀ wọn mọ́. Àmín. Ó yẹ rí orí Olúwa, kẹ́ẹ̀sì padà pẹ̀lú ẹ̀rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ó yẹ bèrè nǹkan tẹ́ fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ask the Lord for what you need tonight, this morning. Bí àmì tí mention ẹ, ẹ fẹnu ara yín sọ pé wọ́n Ọlọ́run, ìwọ tó ń gbọ́ àdúrà, ire ayé mi mò ń fẹ́, ẹ gbélé mi lọ́wọ́ láàárọ̀ yìí, ẹ má jẹun wá lásán. Bó wí kó rí bẹ́ẹ̀ fún ọ, ọ̀run kó gbọ́, ọ̀run kó ṣe ju bẹ́ẹ̀ lọ. Ojú ò ní tì ọ́, ayé ayé kó bọ́ ọ ṣe pápátá. Bẹ́ẹ̀ ṣe wí yẹn kó rí bẹ́ẹ̀. Ó ní ẹni tí ń béèrè ní rí gbà. Ẹ ti béèrè láàárọ̀ yìí, ẹ rí gbà. Ogun pàṣà, ogun àdúgbò, ogun àdúgbò tí ń jà ọ́ lólè, Ogun àgbègbè, ogun ilé tí ń jà ọ́ láyè tí ò fẹ́ kí ire yẹn wá. Ẹ palẹ̀ mọ́. Ó yẹ rí àánú yẹn gbà. Kó rí bẹ́ẹ̀ fún yín o. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Praise the Lord. Hallelujah. Yẹ ká fi sọ́kàn pé àdúrà ìtẹ̀síwájú. Mọ̀ pé èyí ni Tuesday. Yẹ kí n gbàdúrà fáwọn tó ń wá ọmọ. Gbogbo èèyàn tó ń wá ọmọ ní orúkọ Jésù. Ọlọ́run ó sọ náà rẹ pé kò sẹ́nikẹ́ni tí ó yàgànú ilé rẹ. Gbogbo èèyàn that you are trusting God for the fruit of the womb. Let the grace of His mercy. Orí Ọlọ́run alààyè kó bàlẹ́ ayé yín o. Inú rẹ kó gba ọmọ. Gbogbo alágbára tó kò ní rọ́mọ bí láyé pé kò gbàgbé ẹ̀. Májẹ̀mú Ọlọ́run kọ́ fún ọ pé kó má bímọ. Májẹ̀mú ní pé kó bímọ. Ó ní ẹ máa bí sí, ẹ sì máa rẹ̀ sí. That is the word of God upon our life. Gbogbo alágbára tí ń jà ọ́ lólè oore yẹn. Gbogbo alágbára tí ń jà ọ́ lólè ọ̀rọ̀ yẹn. Agbára yẹn kó dópin lónìí. Àmín. Ó yá rí ọmọ bí. Kí ọdún yìí tó parí, oṣù kẹta rèé. Ó sì ní mẹ́sàn-án. Kiri yẹn farahàn. There's 9 months to go. Ó sì lè ṣeé ṣe. Mo ní ó sì lè ṣeé ṣe. No matter your age. Ah, mi máa rọ́kọ. Ẹlòmíín sọ pé òun ò lọ́kọ. Máa Ọlọ́run yóò gbọ́kọ wa. In 2 months' time, àkọ́ ọkọ ọkọ á dé pápápá. Ẹ̀wọ̀n kẹ́ tó mọ̀ pé nǹkan ti ṣe kẹ́kẹ́tẹ́. Ní orúkọ Jésù, ìyanu kó ṣẹlẹ̀. Àmín. O ọ̀rọ̀ yẹn kó wá sí ìmúṣẹ lórí rẹ. Gbogbo ẹni tó ń wọ́ ọmọ, ó yẹ gba ọmọ yín, inú yín kó gbọ́ ọmọ. Gbogbo àìsàn tí ń bẹnu àgọ́ ara, èyí tí ń dí ọmọ yẹn lọ́wọ́, ọwọ́ òkùnkùn tí ń dí ọmọ lọ́wọ́ kó parẹ́. Àánú kó ṣẹlẹ̀. Iṣẹ́ rẹ ò ní bọ́ sọnù. Ẹ rà àánú gbà. Ayé yín kó lẹ́rìí ohun rere o. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Praise the Lord. Hallelujah. Please, I just want you to apologize. Very soon, very soon, everything is going to go back to normal and the English section and everything. Please just bear with me. And also, by next time, we will do better than this. So I'll get more prepared. I thought it's like before that, but thank God for people that God have used for us able to have this, to able to use the internet and everything. And I know that Lord Jehovah God will do great things for you. So just bear with me, just very, very soon. And everything in the English section, everything is going to be back to normal. And the Lord Jehovah God will do great things in your life. Ẹ di ẹlẹ́rìí fún rere. Bẹ́ẹ̀ ni ó sì rí. So tonight, I know it's Tuesday. Let's see how it's going to work out. Mọ̀ pé àdúrà láti wà láàárọ̀ ní alẹ́ 12, around, I think around 10 or 11. Is it 5 hours? The 5? Okay, around 11. Okay. 11 náà. Ẹ ká wò náà. Ọlọ́run á ṣe ìyanu. God bless you. Thank you. Oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, kó Olúwa kó ya omi ẹ sí mọ́. Àánú Ọlọ́run kó wọnú omi ẹ lọ. Oore Olúwa kó dé bá yín o. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Thank you for being here. God bless you. See you later on. God bless you. Bye bye. Jésù Olúwa gbọ́